Ètò tó yáàyè fetí gbọ́ ìròyìn àsìkò, àṣà àti orin àgbọ̀ ọ̀gbọ́tán. Ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Ẹ káàsán, èyí ni ìròyìn àgbáyé tó ń dé sí etí ìgbọ̀nyín láti ìkànnì Al-Iyamoye TV and Radio. Àbẹ́òkúta la ti ń ròyìn láti ẹnu Ọládòkè Adéolú. Kí ẹ tó gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀. Ààrẹ Buhari ti jẹ́ kó di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ti fi ara rẹ̀ jìn láti gbógun ti bí àwọn ọ̀daràn ṣe ń já ọkọ̀ ojú omi gbà ní erékùṣù Guinea. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà yóò rí abẹ́rẹ́ àjẹsára àìsàn ibà gbà lọ́dún tó ń bọ̀. Lẹ́ka ìròyìn okòòwò, Ilé ìfowópamọ́ àpapọ̀ nílẹ̀ Nàìjíríà CBN ti ṣàlàyé ìdí tí kò fi sáàyè láti máa kó panla wọ orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, Joe Biden ti fi èròǹgbà rẹ̀ hàn láti tún lo sáà kejì nípò lọ́dún tó ń bọ̀. Lẹ́ka ìròyìn aré ìdárayá, Castellanos gba àmì ayò 4 wọlé gẹ́gẹ́ bí Girona ṣe yẹ̀yẹ́ Madrid pẹ̀lú àmì ayò 4-2 fún ìdíje La Liga. Láìpẹ́ láìjìnà, a ó máa mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wá sí etí ìgbọ́ wa. Wàyí o, ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ní àná, ààrẹ Muhammadu Buhari ti sọ̀rọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà yóò máa tẹ̀síwájú láti máa ṣàmúlò àwọn ohun èlò lójúnà àti gbógun ti bí wọ́n ṣe ń já ọkọ̀ ojú omi gbà ní erékùṣù Guinea. Buhari tún jẹ́ kó di mímọ̀ pé ṣíṣe ìpàdé pẹ̀lú àwọn orílẹ̀-èdè ní èyí tó sọ àjọ lẹ́kùn Guinea pọ̀ ló jẹ́ èyí tó gbọgbọ́n láti lè jẹ́ kí àlàáfíà jọba lẹ́kùn náà. Buhari ló ṣàṣọ lójú ọ̀rọ̀ yìí lákòókò ìpàdé pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ olórí láwọn orílẹ̀-èdè pẹ̀lú ìjọba nílẹ̀ Guinea nínú ìpàdé tí wọ́n ṣe ní Accra tí ṣe olúùlú Ghana, nígbà tó ń ṣàtẹnumọ́ rẹ̀ pé Nàìjíríà yóò tẹ̀síwájú nínú ìgbésẹ̀ tó yẹ láti gbé ní kíkojú ìjà sí ìpèníjà lẹ́ka ètò ààbò lórí omi ní erékùṣù Guinea. Buhari rọ àwọn orílẹ̀-èdè tó kù láti ṣòfin ní èyí tí yóò fòpin sí ìwà ọ̀daràn òun ìpáǹle lóríṣiríṣi gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe. Ní òní, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yóò gùnlé kíkó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wararo sílẹ̀ Sudan wálé tó fi mọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní Khartoum àti ìlú mìíràn nílẹ̀ Sudan. Àná ni ìjọba ti ṣètò láti kó àwọn èèyàn náà wálé, ṣùgbọ́n fún ìdí kan nípa ètò ààbò ní kíkó wọn wálé yóò sì jẹ́ òní. Láti jẹ́ kí ìpadàbọ̀ wálé sílé wọn rọrùn, ìjọba ti pèsè mílíọ̀nù 150 náírà láti gba àwọn ọkọ̀ 40 tí yóò kó wọn láti orílẹ̀-èdè Sudan dé ìlú Cairo lórílẹ̀-èdè Egypt. Owó yìí ní ìfọwọ́sowọ́pọ̀ ilé ìfowópamọ́ àpapọ̀ nílẹ̀ Nàìjíríà san nínú àpò àsùnwọ̀n ilé iṣẹ́ ọkọ̀ kan ní èyí tí wọn kò dárúkọ ilé iṣẹ́ ọkọ̀ náà láti pàṣẹ àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀‐èdè Nàìjíríà. Alága fún àjọ tó ń rí sí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà nílẹ̀ òkèèrè yẹn, Àbíkẹ́ Dábírí Erewa, ó fìdí rẹ̀ múlẹ̀ pé ní àná pé owó náà ti jẹ́ sísan pẹ̀lú ọ̀rọ̀ pé àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tó wà nílẹ̀ Sudan yóò dé sílẹ̀ Nàìjíríà lónìí. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé abẹ́rẹ́ àjẹsára láti dènà àìsàn ibà yóò wọ orílẹ̀-èdè Nàìjíríà wá ní oṣù kẹrin lọ́dún tó ń bọ̀.
Alákòóso fún ètò ìlera nílẹ̀ Nàìjíríà yẹn oníṣègùn òyìnbó Osagie Ehanire ní èyí tó sọ̀rọ̀ pẹ̀lú àwọn oníròyìn lánàá láti fi sàmì sí àyájọ́ àìsàn ibà lágbàáyé fún ti ọdún yìí. Ó jẹ́ kó di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ti ń ṣe ìdáná láti rí abẹ́rẹ́ àjẹsára náà gbà pẹ̀lú àǹfààní tó ṣí sílẹ̀. Osagie ní èyí tí ẹni tó jẹ́ akọ̀wé àgbà fún iléeṣẹ́ rẹ̀ ṣojú rẹ̀ ní ibi ètò náà yẹn Mamman Mahmuda. Ó jẹ́ kó di mímọ̀ pé iléeṣẹ́ rẹ̀ ti ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ kàn láti rí i pé wọ́n láǹfààní sí oògùn adènà ibà yìí àti oògùn aporó ní èyí tí yóò nílò. Àjọ òun ìgbìmọ̀ ní èyí tó ń rí sí ohun tó ní í ṣe pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ Nàìjíríà ti kéde ìṣípòpadà gíwá òun ọ̀gá àgbà ọlọ́pàá tuntun sẹ́kùn iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn. Gíwá ọlọ́pàá tuntun ọ̀hún Ọládìméjì Yọ̀mí Ọlárẹ̀wájú gbapò lọ́wọ́ Frank Mba ní èyí tó ní ìgbéga láìpẹ́ yìí sípò igbákejì gíwá ọlọ́pàá nílẹ̀ Nàìjíríà. Àjọ náà tún ṣe ìṣípòpadà fún àwọn gíwá ọlọ́pàá 11 mìíràn sí ìpínlẹ̀ Ondo, ìpínlẹ̀ Benue, ìpínlẹ̀ Kaduna, ìpínlẹ̀ Delta, ìpínlẹ̀ Yobe, ìpínlẹ̀ Zamfara, ìpínlẹ̀ Sokoto, ìpínlẹ̀ Bayelsa, ìpínlẹ̀ Katsina àti olúìlú ilẹ̀ Nàìjíríà yẹn ìlú Àbújá. Agbẹnusọ fún àjọ náà yẹn Ikechukwu Ani nínú àtẹ̀jáde tó fi léde lánàá, ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé alága fún àjọ náà yẹn Solomon Arase rọ àwọn ọ̀gá ọlọ́pàá náà pé kí wọ́n túbọ̀ fi ara wọn jìn fún iṣẹ́ tí wọ́n gbélé wọn lọ́wọ́. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ti ṣe ìbuwọ́lù ìyànsípò ọ̀gbẹ́ni Wàsíù Kúyẹ̀ gẹ́gẹ́ bí akọ̀wé àgbà sí iléeṣẹ́ ìjọba ti ìpínlẹ̀ Ògùn. Lára àwọn tí wọ́n tún yàn sípò ní Mukaila Adébọ́lá Lawal gẹ́gẹ́ bí akọ̀wé ìgbìmọ̀ tó ń rí sí ètò ẹ̀kọ́ káríayé tẹkùn ìpínlẹ̀ Ògùn. Èyí ló hàn dé nínú àtẹ̀jáde láti ọwọ́ akọ̀wé ìròyìn fún gómìnà ìyẹn Kúnlé Ṣómọ́rìn ní bó ti fi léde nílùú Abẹ́òkúta. Ṣómọ́rìn sọ̀rọ̀ pé àwọn tí wọ́n yàn sípò yìí ni wọn yóò dí àwọn àlàfo tó ti ṣí sílẹ̀ tipẹ́tipẹ́. Nígbà tó ń kí wọn kú oríire, gómìnà Dàpọ̀ Abíọ́dún rọ̀ wọ́n pé kí wọ́n fi ara wọn jìn fún iṣẹ́ tí wọ́n yàn fún wọn láti kọ́ ọjọ́ iwájú tó dára fún ìpínlẹ̀ Ògùn gẹ́gẹ́ bí akọmọ̀nà àti ìṣàkóso tó wà lórí àpèrè ní ìpínlẹ̀ Ògùn báyìí. Apá kan tó jẹ́ ìsọ̀ pátákó ní ọjà Bódìjà nílùú Ìbàdàn tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti jóná gúrúgúrú báyìí látàrí ìjàmbá iná tó ṣẹ́yọ níbẹ̀. Àwọn ṣọ́ọ̀bù àti àwọn ọjà tó jẹ́ ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù náírà ló jóná ní aago 5 ní ìrọ̀lẹ́ àná. Nínú fọ́nrán móhùnmáwòrán tó hàn dé, àwọn òṣìṣẹ́ panápaná ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn tó ní ṣọ́ọ̀bù gbìyànjú ní pípa iná yìí pẹ̀lú bí òjò ṣe ń rọ̀. Ọ̀kan lára àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ jẹ́ kó di mọ̀ pé iná náà ló ṣẹ́yọ láti ara àwọn wáyà iná mọ̀nàmọ́ná ní èyí tí ó kanra wọn. Ìròyìn àgbáyé ló sì ń dé sí etí ìgbọ́ yín láti ìkànnì Al-Iyamoye TV and Radio nílùú Abẹ́òkúta. Bí a bá padà dé, ìròyìn okòòwò, ìròyìn ilẹ̀ òkèèrè àti ìròyìn eré ìdárayá la ó máa kà sí etí ìgbọ́ wa. Lẹ́ka ìròyìn okòòwò, Ilé ìfowópamọ́ àpapọ̀ nílẹ̀ Nàìjíríà ti jẹ́ kó di mọ̀ pé ohun tí ó ṣokùnfà gbígbẹ́sẹ̀ lé láti máa kó panla wọlé ni láti jẹ́ kí ẹ̀ka tó ń pèsè ẹja nílẹ̀ Nàìjíríà lè gbèrú dáadáa àti láti ṣe ìgbéǹde pípèsè iṣẹ́ lẹ́ka yìí. Èyí ló hàn dé pẹ̀lú ìṣípayá tí ìgbìmọ̀ tó ń pèsè oúnjẹ inú omi láti orílẹ̀-èdè Norway fi léde pé ìdá 5.5 ló ti jẹ́ ẹ̀dínkù tí panla kò lè fi wọ orílẹ̀-èdè Nàìjíríà mọ́ ní èyí tó sì jẹ́ bílíọ̀nù 3.2 náírà lọ́dún 2022 láti bílíọ̀nù 3.4 náírà lọ́dún 2021. Nígbà tó ń sọ̀rọ̀ ní ibi ìpàdé àpérò tó ṣẹ̀ṣẹ̀ parí tán Pẹ̀lú àwọn ìgbìmọ̀ ilé-iṣẹ́ nílẹ̀ Norway ní èyí tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Èkó. Ilé-ìfowópamọ́ àpapọ̀ nílẹ̀ Nàìjíríà CBN jẹ́ kó di mímọ̀ pé ìgbésẹ̀ yìí ṣe kókó láti mú àjíǹde bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ nílẹ̀ Amẹ́ríkà yẹn Joe Biden ti fi èròǹgbà rẹ̀ hàn láti tún lo sáà kejì nípò gẹ́gẹ́ bí ààrẹ lọ́dún tó ń bọ̀. Nínú fọ́nrán móhùnmáwòrán tó hàn dé lánàá láti ọwọ́ àwọn ikọ̀ rẹ̀, Biden ṣàlàyé pé òun yóò máa figagbága pẹ̀lú ẹgbẹ́ òṣèlú Republican. Ó ṣàlàyé ọ̀rọ̀ pé òun nílò àsìkò tó pọ̀ láti ṣe àwọn ohun tó yẹ gẹ́gẹ́ bí òun ti ṣèlérí rẹ̀ fún orílẹ̀-èdè Amẹ́ríkà. Joe Biden tó jẹ́ ẹni 80 ọdún ló jẹ́ ààrẹ tó dàgbà jùlọ nínú ìtàn Amẹ́ríkà, tó sì jẹ́ pé òun náà ló jẹ́ ẹni tó dàgbà jùlọ láti jà fún ipò náà. Lẹ́ka ìròyìn aré ìdárayá, adíwájúmú fún Argentina yẹn Valentin Castellanos ló gbá àmì ayò 4 ní bí Girona ṣe yẹ̀yẹ́ àwọn akọni La Liga Real Madrid pẹ̀lú àmì ayò 4-2 ní àná. Castellanos ní èyí tó lọ sí Girona pẹ̀lú pé wọ́n yá láti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù nílẹ̀ Gẹ̀ẹ́sì. Òun ni ẹni àkọ́kọ́ tí yóò gbá àmì ayò 4 láfarabara nínú ìdíje kan fún ti La Liga ní ètò tako Madrid ní sáà tí a wà yìí. Àbájáde èsì yìí ṣàfihàn pé Madrid ló ti ní àmì ayò 65 ní èyí tí wọ́n sì ń wá ayò 14 ṣáájú àwọn tí wọ́n ń léwájú Barcelona, ìyẹn bí ikọ̀ Castellanos bá lè na Rayo Vallecano ní òní. Kò ní jù bá lọ lórí ìròyìn àgbáyé tó ti ń dé sí etí ìgbọ́ yín láti ìkànnì Al-Iyamoye TV and Radio nílùú Abẹ́òkúta. Ṣùgbọ́n kí a tó mú ìròyìn náà wá sópin, ẹ gbọ́ kókó tó wà nínú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. A kà á sí etí gbọ́ wípé ààrẹ Buhari ti jẹ́ kó di mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ti fi ara rẹ̀ jìn láti gbógun ti bí àwọn ọ̀daràn ṣe ń já ọkọ̀ ojú omi gbà ní erékùṣù Guinea. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé Nàìjíríà yóò rí abẹ́rẹ́ àjẹsára àìsàn ibà gbà lọ́dún tó ń bọ̀. Lẹ́ka ìròyìn okòwò ni a ti mú wá pé CBN ṣàlàyé ìdí tí kò fi sáàyè láti máa kó panla wọ orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè ni a ti mú wá pé Joe Biden ti fi èròǹgbà rẹ̀ hàn láti tún lo sáà kejì nípò lọ́dún tó ń bọ̀. Lẹ́ka ìròyìn aré ìdárayá, Castellanos gbá àmì ayò 4 wọlé gẹ́gẹ́ bí Girona ṣe yẹ̀yẹ́ Madrid pẹ̀lú àmì ayò 4-2 fún ti ìdíje La Liga. Ọládòkè Adéolú ní orúkọ tèmi. Bákan náà èmi ni mo sì ṣe àwọn àkójọpọ̀ ìròyìn wọ̀nyí. Ẹ ṣeun bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà.